Lálàá igúnnugún àjorí, àkàlàmàgbò láàlà àjẹ̀dọ̀, adìẹ láàlá àtọwọ́ ẹni dọ́wọ́ ẹni, àtọwọ́ èèyàn dọ́wọ́ èèyàn ńlá di ògògò mọ̀gá fi dòtú fẹ̀. Ẹnu òròfó ní pòròfó o, àbẹ̀ o, ẹnu rẹ̀ pa ọ́ lónìí, ẹ̀yìn bọ́lúwèrè.
Ẹ kí lẹ fẹ́ ṣeun nígbà orí yín ò burú? Ẹ fẹ́ yìnbọn lè sùn, ẹ fẹ́ yìnbọn lùyà yín nù, ẹ yìnbọn lù ta ni? Ṣé bó lórí ibú àpọ̀dà tó yẹ yìnbọn parí tẹ wá ń dojú ìbọn òkè mi, ìgbà náà ń pẹ nìkan pa o. Ṣé bó lórí ibú tó ní ẹ̀yìnbọn ló yẹ yìnbọn mọ́? Èèwọ̀, ẹ ṣe àwa yá kàbá yìí. Ṣé gbogbo yín lẹ́yìn ìbọn pa ni? Ibi ilé kan náà lẹ ti wá. Ẹ mọ̀ dáwọ́ pa ẹ ní kànú. Ó yá, ìwọ yìnbọn lù.
Èèwọ̀, àìfi pọ́npọ́n palábàáhùn, ẹnìkan kì í fi idà pàgbín, àní fi gúnugún bọ̀gún lé, a gbọ́dọ̀ fàkàlàmàgbò bọ̀gún àríjà. Ọ̀tọ̀kùn lóò ní wòsùsù tí wọ́n fẹ́ràn kùn rúbọ, omi làbánú agódógbò. Èèwọ̀, yéé yéé.
Showing now on Okiki Premium TV.